Ẹ tún kú dédé àsìkò yìí níbi tẹ́ ti wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè wá lónìí, mo mọ̀ pé tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní Reverend Yomi Adéyẹmí. Mo kí yín sà.
Ẹ kú ìrọ̀lẹ́.
Ẹ ṣeun.
Mo tún kí wa ní ẹ̀ẹ̀kan sí i níbi tí a ti ń gbọ́ wa. Mo kí wa ní ẹ káàárọ̀, mo dẹ̀ kí wa ní ẹ káàsán. Bó ṣe wo Olúwa ló ṣe ń Ṣọlá. Ibòmíì alẹ́, mo kí alẹ́. Ẹ káàbọ̀ sórí yìí. Àdúrà mi ni wípé the eyes of our understanding are open to know how much tí Ọlọ́run tá à ń sìn yìí tó ṣe nífẹ̀ẹ́ wa tó dẹ̀ fẹ́ ká pàdánù. Mo gbàdúrà pé ẹnikẹ́ni nínú wa, lórúkọ Jésù, a ò ní pàdánù in Jesus.
Àmín, àmín, àmín.
Amen.
Àmín. Tọ́ lórí ọ̀rọ̀ kan táwọn èèyàn máa ń gbé pò yí ẹnu, wọ́n máa ń pe kinní kan ní Seven Books of Moses. Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa yànnà náà, kí ni Seven Books of Moses gan jẹ́?
Oríṣiríṣi àwọn nǹkan kan ni àwọn tó bá ń wá ìmúṣẹ ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni wọ́n máa ń bá pàdé nínú ìrìn àjò wọn láti fulfill the purpose and the destiny tí Ọlọ́run tó bá yàn fún wọn. Ní ara nǹkan tí wọ́n máa ń bá pàdé, òun náà ni nǹkan tí a fẹ́ ṣe àlàyé ẹ̀, tá a fẹ́ yànnàná ní àṣálẹ́ yìí. Bóyá Seven Books of Moses ni o, bóyá èpè ni o, bóyá àfọ̀ṣẹ ni o, àbí tó bá jẹ́ pé olúgbòhùn. Ṣùgbọ́n èmi ò ní àǹfààní láti rí nǹkan tó ń pè ní Seven Books of Moses ojú. Ṣùgbọ́n pé ní ara àwọn ìwé tó jẹ́ Bíbélì tí a kọ, àwọn nǹkan míì tó jẹ́ pé kò yẹ tí Ọlọ́run kọ mọ́ inú Bíbélì, òun ni àwọn èèyàn ṣe àṣàrò ẹ̀ tí wọ́n kó papọ̀, tí wọ́n ń pè ní Seven Books of Moses, tí wọ́n dẹ̀ máa ń lò ní oríṣiríṣi ọ̀nà láti ṣì àwọn èèyàn lọ́nà. Wọ́n máa fi ń ṣe iṣẹ́ àlùpàídà, wọ́n máa fi ń ṣiṣẹ́ àmì, wọ́n máa fi ń ṣiṣẹ́ ìyanu, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe ní ọ̀nà òtítọ́, tó dẹ̀ kì í ṣe ní ọ̀nà òdodo. Wọ́n máa fi ń kọ àwọn èèyàn lẹ́sẹ̀ láti lè dúró ní òtítọ́ àti láti lè mú ìlérí àti májẹ̀mú Ọlọ́run ṣẹ. Seven Books of Moses kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ máa rí pẹ̀lú àwọn tó bá ní àwọn gba Jésù lólúwa àtolùgbàlà nítòótọ́ and they are born again. Kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ máa rí lọ́wọ́ àwọn èèyàn. Àwọn Seven Books of Moses yìí, a ti rí i pé àwọn babaláwo, àwọn oníṣègùn, àwọn tó jẹ́ pé they are palm readers, a ti máa ń rí lọ́wọ́ pé àwọn ló máa ń lò. So kò dáa fún ọmọ Ọlọ́run láti máa lo Seven Books of Moses. Ẹ ṣé.
Ó dáa, ẹ ṣeun. Ó dáa, ẹ mẹ́nu bà nǹkan kan láìpẹ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ nípa olúgbòhùn, àfọ̀ṣẹ, ìpè. Kí ni tẹ́ ẹ fẹ́ ṣàlàyé gan lórí àwọn yẹn?
Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ní àṣálẹ́ yìí, màá fẹ́ kí a lọ sínú ìwé Amos. Ní ìwé Amos orí 8. Ìwé Amos orí 8.
Amos
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ kelòó?
Amos orí 8. Màá fẹ́ ká wò láti ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 12. Because báwo ni èmi àti yín la ṣe débi wípé kí a ṣe àṣàrò lórí nǹkan tí à ń pè ní bóyá gbẹ̀tugbẹ̀tu ni o, bóyá ìjayà ni o, Bóyá máyẹ̀wò ni o, bóyá àfọ̀ṣẹ ni o, bóyá olúgbòhùn ni o, àbí bóyá àwọn nǹkan tó yẹ pé àwọn tó jẹ́ aláìní Ọlọ́run tí wọ́n ń lò láti fi fa àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run sí ọ̀dọ̀ ara wọn. Jẹ́ pé téèyàn ò bá wà kíáfù dáadáa, èèyàn á rí i pé kóun tó lajú, èèyàn ti wà ní ọ̀dọ̀ èṣù, èèyàn dẹ̀ máa rò pé òun wà nínú ìfẹ́ Ọlọ́run ni. Nínú Amos chapter 8 yẹn ní verse 11, ó sọ fún wa, ó ní, "Behold, the days come, said the Lord God, that I will send a famine in the land, not a famine of bread, nor a thirst for water, but of hearing the word of the Lord." Famine of hearing the word of the Lord. They shall wander from sea to sea, and from the north even to the east. They shall run to and fro to seek the word of the Lord, and they shall find. In that day shall the fair virgin and young men faint for thirst. They that swear by the sin of Samaria, that say thy God, O Dan, liveth, and the manner of Beersheba liveth, even they shall fall and never rise again. The famine of the word of God is not the famine of bread, nor of thirst for water, but of hearing the word of the Lord. A rí i pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní ta ọ̀pọ̀lọpọ̀ létí. Àwọn èèyàn ní ìsìn wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kíákíá kíá, àwọn ọ̀rọ̀ pé à mo sọ nísìn ó wá sí ìmúṣẹ. Wọn ò dẹ̀ gbìyànjú to do the research láti mọ̀ wípé ṣé nǹkan tí wọ́n sọ fún mi yìí, ṣé original ni àbí counterfeit? Ṣé àfọ̀ṣẹ ni, ṣé olúgbòhùn ni, ṣé gbẹ̀tugbẹ̀tu ni àbí kí ni? Àwọn nǹkan tó fà á ní àṣálẹ̀ yìí tí a fi mú ọ̀rọ̀ yìí wá nìyí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, they are running a race of purpose and destiny. Olúkálukú dẹ̀ fẹ́ kí eré tó ń sá yẹn, wọ́n fẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n bọ́n ṣe ń sá eré yẹn, a gbọ́dọ̀ máa rọra sá eré yẹn kó má dàbí pé ó di eré àsájù tó máa di pé bí àwọn máa land sí kò ní fẹ́ ẹ̀ràn ẹ̀ràn rẹ̀. For example, in First Samuel chapter 3, in First Samuel chapter 3, Ọlọ́run ń pe Sámúẹ́lì, Ọlọ́run ṣe ń pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí. Ọlọ́run ń pe Sámúẹ́lì. Àmọ́ story tí mo fẹ́ sọ yẹn, gbogbo wa la mọ̀. The Bible says that God was calling Samuel. Ọlọ́run ló ń pè é. Ṣùgbọ́n ta ló lọ ń report sí? Ó lọ ń report fún èèyàn. Bí Ọlọ́run ṣe ń pè é ní àkọ́kọ́, ó lọ bá Élì, ó lè mi rèé o. Élì sọ pé mi kọ́ ni mò ń pè ẹ́, mi ò pè ẹ́ rárá. Tẹ́ bá ṣàkíyèsí nǹkan tó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ibi tí a fẹ́ kà yẹn, ẹ rí wípé ìmọ́lẹ̀, the light that was supposed to be on the temple has become very dim. First Samuel chapter 3. And the child Samuel ministered unto the Lord before Eli. And the word of the Lord was precious in those days, and there is no open heaven. Ọ̀rọ̀ náà ni mo sọ ní Amos táwọn èèyàn wá to the east, to the west, to the south, to the north, to the north. Whereas Ọlọ́run fún àwọn kan ní original word of God, undiluted word of God. But àwọn èèyàn ń sáré kákàkiri torí pé they are looking for magical word. They are looking for nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìsinyìí. I want to make it. It's not going to be tomorrow. It has to be what? It has to be now. And it came to pass that time when Eli was lying down in his place, and his eye began to wax dim, that he could not see.
And then the lamp of God went out in the temple of the Lord where the ark of God was. And Samuel was laid down to sleep. And the Lord called Samuel, and he answered, "Here I am." And he ran unto Eli and said, "Here I am, for thou called me." And he said, "I call you not. Lie down again." And he went and lie down. And the Lord called yet again, "Samuel, Samuel." He arose and went to Eli and said, "Here I am, for thou did call me." And he answered, "I call not, my son. Go and lie down." Ìgbà mélòó ni Ọlọ́run ti ń pe àwọn ènìyàn? Mo dẹ̀ sọ fún yín, there are categories of people that God is calling in our days. God is calling men of serving. God is calling men of stature. God is calling the builders. God is calling the carpenters. God is calling Aaron and Hur. God is calling Joshua of our generation. God is calling the Esther of our generation. God is calling Deborah of our generation. And they are not answering because some of them are answering to what? To men. God can be calling people and the people can be answering to fetish things of this world. God might be calling people and they are busy doing whatsoever God is not wanting them to do. Ẹlòmíì báyìí, God is calling them, ilé ló ń kọ́ kákàkiri. God is calling some people, ó lè fọ́ ọkọ̀ ẹ̀, ó máa máa fọ́ ní ọjọ́ Sunday báyìí, kò ní lọ sí church, ó lè máa fọ́. God is calling some people, they are running to God of money. God is calling people, and because of it, they are running to herbalists. And now that is why they are running into all these fetish things that I want to mention tonight. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé àwọn nǹkan tí mo fẹ́ dárúkọ ní àṣálẹ́ yìí, mi ò mọ gbogbo àwọn nǹkan yẹn, mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n wà. I might not have the opportunity of laying hands on them àbí kí n máa lò wọ́n, but I know that they are. Because I was once an unbeliever. I was once in the world. And the Bible says, when any man is in Christ, is a new creature. All things must pass away, and behold, all things must become new. Gbogbo àwọn nǹkan yìí, number one, àwọn èèyàn ń lo oògùn fún ìjayà. Wọ́n máa ń lo oògùn nítorí pé they want to impart ìjayà lórí ẹlòmíràn.
Káwọn èèyàn lè máa bẹ̀rù wọn.
And it's a charm, wọ́n lè máa bẹ̀rù wọn. It's a charm used in frightening an enemy or an antagonist. It's also used in taking advantage of someone, the person keep mute while you express your opinion. Èmi ìnà tún pè ní ẹ̀rù. Ìjayà ní the first one, ẹ̀rù ní the second one. Place on someone to make you to be afraid forever, forever. Ìkan tún wà tó ń pè ní máyẹ̀hùn.
Ẹ má yẹ̀hùn.
Má, yes, máyẹ̀hùn.
Má yẹ̀hùn.
Wọ́n ti sọ fún èèyàn báyìí kó má lè gbé, kò ní yẹnu yẹ̀hùn, kò ní gbé ọkàn kúrò ńbẹ̀.
Kò ní
And mo ta ṣe ń sọ àwọn nǹkan wọ̀nyí ni wípé inú ayé ni àwọn nǹkan yìí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ayé ó ti wá sínú ìjọ, ìjọ náà ó ti wá ayé. Because of what are we going to eat, what are we going to drink, what are we going to use to send our children to school? Kí ni ká ti gbọ́? Ẹgbẹ́ mi ó ń kó àwọn ọmọ ìjọ jọ, ọmọ ìjọ tiẹ̀ jẹ́ 2,000. Kí ni ká ti gbọ́? Kàkà kí ilẹ̀ ṣe kí nǹkan, ilẹ̀ máa ṣá ni. Máyẹ̀mú simply means turn me down not. Ẹ gbọ́ àwọn òyìnbó ṣe pé turn me down not. And gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn dẹ̀ ń lò yìí tó ń sáré lọ yìí, the white, the glory in using such a power to invest stuff and bring about societal advancement nínú ayé tiwọn. Ṣùgbọ́n àwọn tí ọ̀dọ́ tiwa, wọ́n ṣe máa fi ba ayé èèyàn jẹ́, òun náà máa ń lò fún àfọ̀ṣẹ. Àfọ̀ṣẹ, to speak and it happens. To speak and it happens.
Kan sọ kó dẹ̀.
It's an advanced. Bẹ́ẹ̀ ni, they say it and then it come to pass. So you can just imagine kí èèyàn pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. Irú àwọn àfọ̀ṣẹ yẹn, ọdún máa wà nínú ìwo báyìí tó máa tún fa wọ́n, tó máa tún fa wọ́n la. Kí ni ìdí tá a ṣe ń tú àwọn àṣírí? À ń tú àwọn àṣírí kí àwọn èèyàn wa lè mọ̀, wọ́n lè mọ̀, kójú wọ́n lè là wípé They don't have to be part of this. They have to be a part of the glorious church of the Lord. They have to be a part of the glorious church of the Lord. Tí àwọn èèyàn bá lọ sínú ìjọ kan, wọ́n lọ bá ìránṣẹ́ Ọlọ́run, tí ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ fún wọn pé, "Ah, màá gbàdúrà sí Olúwa, màá gbàwẹ̀, màá gbàdúrà, ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, mo fẹ́ kó fún mi ní bí ọ̀sẹ̀ 2. Mo mọ̀ pé ìṣòro ẹ yẹn, lágbára náà wàá give testimony lórí ẹ̀." Kò máa nígbàgbọ́, kò nígbàgbọ́. Ọ̀dọ̀ tí aláfọ̀ṣẹ yẹn ló máa ṣe kí ni?
Ló máa nígbàgbọ́ sí.
Ló máa lọ. Òun ló máa nígbàgbọ́ sí. Aláfọ̀ṣẹ yẹn kẹ̀dẹ̀rẹ́, tó bá ti ṣe gbogbo tó ṣe tó fọ fi ọṣẹ àti ìwo yẹn tó fi sẹ́nu báyìí, ó lè sọ pé kó dá offering, ó lè sọ pé gbogbo bank card ẹ̀ báyìí kó jù sínú gbá offering. Ó máa ṣe àbí òní ṣe?
Tàbí kó gbé mọ́tò Tàbí kó gbé mọ́tò rẹ̀ lẹ̀.
Àbí ẹ ṣe, àbí kó gbé mọ́tò ẹ̀, àbí kó gbé mọ́tò ẹ̀, àbí kó lọ ta ilé ẹ̀ tó ti kọ́, kó lọ kó tó lè kókó wá. Ẹ jẹ́ bóyá sọ yẹn báyìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí lórí àfọ̀ṣẹ. Àfọ̀ṣẹ, àwọn èèyàn dẹ̀ wọ́n ń wá igbó lọ láti lọ wá àfọ̀ṣẹ. Ìgbà tí mo kà á dáadáa, irú àwọn àfọ̀ṣẹ àti olúgbòhùn yẹn, you cannot believe, wọn kì í gbé ìwo yẹn sínú ilé. It must not be in the same house. Wọ́n máa lọ gbé sínú igbó kan specially. Tó bá ti dìgbà kan fẹ́ lò báyìí, specially wọ́n á lọ sínú igbó, wọ́n á lọ gbé, wọ́n á lọ lò. Wọ́n dẹ̀ máa ń fi àfọ̀ṣẹ, wọ́n máa ń fi olúgbòhùn, wọ́n máa fi ń ba ayé èèyàn jẹ́.
Ṣe.
Wọ́n máa fi ń ya èèyàn ní wèrè. Wọ́n máa fi ń ya èèyàn ní wèrè. Tí ẹlòmíì báyìí tó máa lo àfọ̀ṣẹ, tó máa lo olúgbòhùn fún báyìí, á dẹ̀ bọ́ra sí òwò. Ẹni tó ti ń jẹun nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ á dẹ̀ mórí lọ sínú igbó. Á mórí lọ sínú igbó. Irú ẹ̀yin the man of Gadarene tó wà nínú Bíbélì, the man of Gadarene, inú ilé ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan yẹn kàn ó kàn ṣẹlẹ̀, ó kàn balẹ̀ báyìí, ó dẹ̀ mórí lé igbó. Bíbélì sọ wá pé coast tó wà báyìí, he mounted that coast that no man can pass through that place. Ó máa mú òkúta tó sharp dáadáa, ó máa fi bẹ̀rẹ̀ sí ní bẹ́ ara báyìí, ó máa bẹ̀rẹ̀ sí ní bẹ́ ara ẹ̀, ó máa máa bẹ́ ara, ó dìgbà tá ara ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀. Àìmọye àwọn èèyàn tó ti ya wèrè lónìí jẹ́ pé nídìí àfọ̀ṣẹ, nídìí gbẹtugbẹtu, nídìí olúgbòhùn, òun ni àwọn nǹkan báyìí ṣe ṣẹlẹ̀. So ìyẹn ló fà á.
Ó dáa.
Ọlọ́run ń pe àwọn èèyàn ní àkókò yìí. Ọlọ́run ń pe àwọn èèyàn.
Kẹ́ tó tẹ̀síwájú.
A ní ìdánilójú wípé Ọlọ́run ń pe àwọn èèyàn ní àkókò yìí.
Ó dáa. Kẹ́ tó tẹ̀síwájú, mo fẹ́ béèrè ìbéèrè kan. Nínú bí àwọn míì ṣe máa ń sọ, wọ́n ní béèyàn bá tiẹ̀ nírú àwọn nǹkan yẹn, tó bá ti ń lò lọ́nà tó tọ́, tí ò fi ṣe kà sọ́mọ ẹlòmíì, tó jẹ́ pé ó ṣàfihàn gba àwọn èèyàn la ní wípé inú Ọlọ́run máa dùn sí i, pọ́lọ́ndẹ̀ máa tẹ́wọ́ gba iṣẹ́ ìsìn rẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
Ó yẹ Kí nìdí?
Bẹ́ẹ̀ kọ́ rárá. Bẹ́ẹ̀ kọ́.
Iṣẹ́ rẹ̀ mọ̀ ló fi ń ṣe.
Ah, ah. Ìdí ẹ̀ náà ni wípé Sátánì kò ní fúnyàn ní nǹkan ọ̀fẹ́. Gbogbo wọn náà sọ yìí kì í ṣe lọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Sátánì ò ní free gift tó fẹ́ fún èèyàn. Tẹ́ bá wo John 10 verse 10 yẹn, Bible says the thief have cometh not but to kill and to steal and to destroy. Ẹ ó wà ń bẹ̀, John chapter 10 verse 10. Sátánì ò kì í máa ń kò sí nǹkan ọ̀fẹ́ tí Sátánì máa ń fún yàn. In fact, àwọn olúgbòhùn tó ní agbára jù, tó ní agbára gidigidi, tó ní agbára, èmi ò mọ, ṣùgbọ́n lára àwọn tó fi ń ṣe gan, ó máa ní ẹ̀jẹ̀, ó máa ní ẹ̀jẹ̀ nínú ẹ̀, ó máa ní ọṣẹ, ó máa ní sacrifice lórí ẹ̀ kó lè gbóná girigiri, ó máa ní sacrifice lórí ẹ̀. Ṣé wàá rò pé ẹ lè ṣe sacrifice kan lọ́dọ̀ èṣù kó wá fún yín lọ́fẹ̀ẹ́? It's not possible.
Àtàwọn ọ̀fọ̀.
Ẹ ṣe àtàwọn ọ̀fọ̀ tó gbóná girigiri. John 10 verse 10, ó ní, "And the thief come not." Ẹ wo, wọ́n pè ní olè, wọ́n pè èṣù ní olè. And the thief come not, kí ló wá jí? Ó wá jí gbogbo ayé èèyàn lọ, ó wá jí purpose èèyàn lọ, ó wá jí destiny èèyàn lọ, ó wá jí ìràwọ̀ èèyàn lọ, ó wá jí ògo ayé èèyàn lọ.
Èṣù náà kì í máa ń kàn ṣàdédé lọ bá àwọn èèyàn. Àwọn ọmọ ológo, àwọn ọmọ tó ní ọjọ́ ọ̀la, àwọn ló máa ń lọ bá láti lọ bà ayé wọn jẹ́. The thief cometh not but to steal and to kill and to destroy. Wọ́n fún ẹ ní olúgbòhùn, inú ẹ̀ ń dùn. O mọ̀ pé nǹkan tó máa ba ayé ẹ̀ jẹ́ ni. Ṣé mọ̀ pé olúgbòhùn yẹn gan pàápàá, bọ́n ṣe ń sọ, wọ́n tí wọ́n bá tún máa lá olúgbòhùn yẹn gan pàápàá, o gbọ́dọ̀ ṣọ́ra pé ahọ́n ló fi la, tó bá kàn ẹ́ léyìn, gbogbo eyín iwájú ẹ̀ báyìí ó máa lọ sí ni. Ó di àgùntàn nínú òkè kátàǹfúrú. Kò sí nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ èṣù. Ahọ́n ló gbọ́dọ̀ fi la, tó bá lọ kàn ẹ́ léyìn, gbogbo eyín iwájú yẹn ó máa kán dànù ni. Wọ́n tẹ̀ máa ń sọ, wọ́n ní oró ejò, ó tún pẹ̀lú nǹkan tó tún fi sí ẹ̀ náà, oró ejò ó lè lágbára. The thief cometh not but to steal and to kill and to I am come that you might have life and that you might have it more abundantly. Ọba kan, Balak lórúkọ ẹ̀, ó lọ bẹ̀ Balaam, ó lọ bẹ̀ Balaam. Ó ní kó jọ tó Ọlọ́run, ó ní òun mọ̀ pé you are a specialist nínú gbòhùn, you are a specialist nínú ṣíṣépè fún àwọn èèyàn. Ó ní jọ tó Ọlọ́run, ó ṣépè fún àwọn ọmọ Ísírẹ́lì kí ayé wọn má bàa dá, kí ìlérí àti májẹ̀mú má bàa wá sí ìmúṣẹ nínú ayé wọn. Jọ, mo fẹ́ kó wá bá mi ṣépè, kó wá bá mi gégùn fún wọn. Kò sí ọ̀ṣà fún Balaam. Ìgbà tí Balaam débẹ̀ níbi tó ti máa ṣe èpè fún wọn, ó make sure wípé òun ṣe sacrifice, òun ṣe ìrúbọ. Ó ṣe ìrúbọ, ó ṣe ìrúbọ by lamb, ó tún ṣe ìrúbọ by bullocks, ó ṣe ìrúbọ by lamb, ó tún ṣe ìrúbọ by bullocks. Ó kọ́kọ́ pa bullocks, ó tún pa lamb fún wọn, ram, láti make sure pé àwọn nǹkan tó ń fẹ́ ṣe yẹn, àwọn orúkọ olúgbòhùn yìí, ó ṣe kí ni, ó ní agbára, ó ní agbára yẹn. Mo ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe sacrifice láti mú olúgbòhùn láti lágbára. Ìgbà sacrifice yẹn tán, èkíní, ó ṣe sacrifice èkejì, ló ṣẹ̀ṣẹ̀ wá mú àfọ̀ṣẹ yẹn àti olúgbòhùn yẹn sẹ́nu láti máa ṣépè fún àwọn ọmọ Israel. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé there is no enchantment against Jacob. There is no enchantment against Jacob. Ṣé mọ̀, Bíbélì sọ wa pé incantation tó máa ń ṣe yẹn, enchantment and incantation is in the mouth of the kings. Ó ṣépè fún wọn ní pẹ̀tẹ́lẹ̀, ó tún lọ sí òkè, ó wò wọ́n, ó rí orí àwọn ọmọ Israẹ̀ báyìí, ó fẹ́ máa ṣépè fún wọn. Bó ṣe fẹ́ máa lọ báyìí, kẹ́tẹ́kẹ́tẹ́ tó kù báyìí, Ọlọ́run kàn bá kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn sọ̀rọ̀ ni pé o ò lè kọjá. Áńgẹ́lì dúró síwájú kẹ́tẹ́kẹ́tẹ́, kò lè kọjá. Ó wá bẹ̀rẹ̀ sí ní gún kẹ́tẹ́kẹ́tẹ́, ó bẹ̀rẹ̀ sí ní gún lẹ́sẹ̀ẹ́, ó bẹ̀rẹ̀ sí ní gbá lọ́tún, gbá lọ́sì. For the first time, kẹ́tẹ́kẹ́tẹ́ tó wá gùn ló wá sọ̀rọ̀ pé, "Ah, ìwọ Bálámù, báwo ló ṣe dàbí pé o dàbí pé o wà fúlù tó báyìí? Ṣé láti ọjọ́ tó ti ń gùn mí, ṣé o ti rí mi pé mo ever ṣe irú nǹkan tí mo ṣe fún ẹ? Ṣé wò rí áńgẹ́lì Ọlọ́run tó dúró síwájú ni?" Ó wá sọ fún Bálámù pé o ò lè ṣépè fún àwọn tọ́lọ́run ti ṣe kí ni, tọ́lọ́run ti bless. So kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rù fún àwọn ọmọ Ọlọ́run ní àṣálẹ̀ láti mọ̀ wípé gbogbo àwọn ọ̀nà ká máa lo àfọ̀ṣẹ, ká máa lo gbẹtugbẹtu, ká máa lọ sí àwọn ìjọ tí wọ́n ti lóró àwọn kan báyìí, kì í ṣe nǹkan tó mú inú Ọlọ́run dùn, kì í ṣe nǹkan tó lè mú ìlérí àti májẹ̀mú ṣẹ nínú ayé wọn.
Ó dáa. Àwọn míì wà, wọ́n ní ìgbà táwọn ti ń lò ó ń gbé àwọn. Ṣé a fẹ́ kí la lè sọ lórí irú àwọn yẹn tí wọ́n sọ pé àwọn máa ń lo irú ẹ̀ ṣùgbọ́n ń gbé àwọn? Àwọn kan ò fi tijú, wọ́n á sọ bó ṣe rí ni pé lọ́dọ̀ tàwọn o, àwọn máa ń lò ó, ó sì ń gbé àwọn. Kí lẹ rí sí yẹn náà?
Ṣé àwọn tó ń gbé yẹn, ṣé eyín wọn ò tí ká? Eyín wọn ìwà ń bẹ, wọ́n yìí jẹran, eyín wọn yìí máa ká. Wọ́n lè ṣe é ṣe yẹn. Gbogbo nǹkan ló nígbẹ̀yìn, gbogbo nǹkan ló nígbẹ̀yìn. Ìgbà tó máa bẹ̀rẹ̀ sí ní àpẹẹrẹ ìgbẹ̀yìn yẹn, Ọlọ́run má jẹ́ kó ti late fún wọn. Torí kò sọ tí èṣù bá fún èèyàn tí ó ṣàì ní ìgbẹ̀yìn. The Bible say, "Let the wicked forsake their ways and the righteous man their thoughts. Let them return unto the Lord, he will have mercy upon them, and unto our God, he will abundantly pardon." Isaiah 55. Ìgbà tó bá ń lò yẹn, wọ́n á yìí máa lò, wọ́n á lò pa, wọ́n á rò pé àwọn ń gbádùn. Ilé tí ẹ tó máa ń fi kọ́ mọ, ilé tó máa fi tọ́ mọ,
Yóò wò.
Èrì ló èrì ni. Look at it, Isaiah 55, verse 6. Only seek the Lord while he may be found. Call ye upon him while he is near. Let the wicked forsake his way, and the righteous man his thought. Let them return unto the Lord, and he will have mercy upon them, and unto our God, he will abundantly pardon. Ó máa ń ní àkókò tọ́lọ́run máa ń wà nítòsí. Ìgbà tọ́lọ́run bá wà nítòsí ẹ, òun ní àkókò téèyàn lè repent, kì í ṣe pé kéèyàn máa continue nínú àwọn ìwà tí ò dáa. Ẹni wọ́n ń lò, ẹni ayé wọ́n ń dà. Ẹ ń lò nǹkan fún ẹlòmíì, ó ya wèrè. Ẹ ń lò nǹkan fún ẹ, ó ya òsì. Ẹ lò fún ẹlòmíì, ẹ bà ayé ẹlòmíì jẹ́. Ẹ wá sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń dà. Ẹ̀yin fi ayé ẹlòmíì tún ayé tí ń ṣe. It's not possible. And ilé ayé ò lọ, kò lọ, kò lọ títí láéláé bẹ́ẹ̀ yẹn. And nǹkan tó máa ń mú wọn tó máa ń di pé kán stop náà ni wípé irú àwọn oògùn tí ó lágbára báyìí, ó máa ní sacrifice. Ọ̀dẹ̀ èṣù tó ti lọ ṣe, ó máa ní sacrifice. Ó lè dé sí ìkọ̀kọ́ sọ wọn pé àwọn ní ìdíkọ, àwọn fẹ́ ṣe sacrifice fún nǹkan tó ń lò yìí, lọ mú nǹkan báyìí wá, lọ mú nǹkan báyìí wá. Pàtó bá di pé lọ mú ọmọ ẹ wá, àbí lọ mú ìyàwó ẹ wá, àbí lọ mú màmá ẹ wá, wọn ò ní lè afford ẹ̀. Tó bá dẹ̀ ti dé stage yẹn, gbogbo nǹkan tí èṣù ti fún wọn láti ìgbẹ̀yìn, tó ti fún wọn láti ìgbẹ̀yìn báyìí, ó máa gbà padà. Èmi ṣáà ti rí èèyàn kan, mo ti rí èèyàn kan tí ó kọ́lé sí Abẹ́òkúta, mi ń sọ bí tí ilé ẹ̀ wà ní Abẹ́òkúta. Ó wà opposite ibi tó yẹ pé àwọn student lè tẹ̀ bọ́ síbẹ̀ pé káwọn wá rent ilé, kán wá rent ilé bẹ̀. Ó súnmọ́ táwọn student lè tẹ̀ wá rent ilé, ṣùgbọ́n gbogbo inú ilé yẹn kò sí ẹ̀kọ́ kan bẹ̀. For so many years up till now, kò sí ẹ̀kọ́ kan, kò sí ẹyẹ kankan bẹ̀. Wọ́n kàn máa gbọ́ nǹkan tó kàn ń dún nínú ilé yẹn ni, nǹkan tó kàn ń dún nínú ilé yẹn, ohun kan kàn ń dún bẹ̀ ṣáá ni tó ń lé gbogbo àwọn èèyàn kúrò ńbẹ̀. What does it profit man? Kéèyàn jogún gbogbo ayé yìí kó wá sọ ẹ̀mí ẹ̀ nù. So irú àwọn nǹkan báyìí máa ń sọ ẹ̀mí àwọn èèyàn nù ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn tó ń gbọ́ wa kí wọ́n gbọ́ wípé àwọn nǹkan báyìí ó wà, ó wà ní àkókò tí a wà yìí. Kí a ṣọ́ra, ká ṣọ́ra, ká ṣọ́ra, ká ṣọ́ra, ká wo àwọn ibi tí à ń lọ, àwọn ibi tí à ń tẹ́rí wa gbà, àwọn tó ń gbọ́wọ́ lé wa lórí, àwọn tó ń gbàdúrà fún wa. We have to be very careful. We have to be very careful.
Ó dà. Ẹ ní
Àwọn èèyàn kan wà nísìn for some time tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjọ, wọ́n lè ka iye member ọmọ ìjọ wọn, ṣùgbọ́n àwọn kan dẹ̀ wà tó ti bẹ̀rẹ̀ ìjọ ní the same time tó yẹ pé wọn ò lè ka nọ́mbà ọmọ ìjọ wọn. So láti àwọn méjèèjì, ibo lẹ rò pé àwọn èèyàn máa troop sí? Àwọn tí ìjọ wọn pọ̀ yẹn, without you the research and the research to know ṣé agbára èṣù náà ló ń bẹ̀ yẹn ní agbára Ọlọ́run, agbára Ọlọ́run. So kì í ṣe nípa èrò tó ń troop wọnú ìjọ ló ṣe pàtàkì jù, ṣùgbọ́n iye àwọn tó ń lọ sí ìjọba ọ̀run. Yeah.
Ó dáa, ẹ ṣeun. Àwọn tó wá ń wò ó pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó wọ àwọn lọ́kàn ṣinṣin. Lóòótọ́ ẹ̀ ń sọ pé àfi kí wọ́n gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, kí wọ́n gba Jésù. Báwo náà ṣe fẹ́ gbà á? Ọ̀nà wo ni yóò fi rọrùn fún wa láti gbà á?
Ẹ̀rí àti gba Jésù ó rọrùn gidigidi gan. Jésù náà fúnra ẹ̀ ó mú tó fi jẹ́ kó rọrùn fún àwọn èèyàn láti gba Jésù lólúwa àti olùgbàlà. Tó yẹ pé àti gba Jésù ó máa ná wa tó bí around maybe, let me say, like 40,000 kó tó di pé èèyàn lè gba Jésù. Ẹ rí i pé Àwọn èèyàn gan pàápàá, inú wọn á dùn because wọ́n máa ní complain tó máa sọ fọ́lọ́run tó bá ti dẹnu gate pé torí pé wọ́n ni àwọn ò ṣe gbà. Yes, wọ́n ló wọ́n tó pé wọ́n làwọn ò ṣe gbà. Àwọn owó táwọn lè sọ fún salvation. Salvation is free.
Ọ̀fẹ́.
Àti lólúwa àtolúgbàlà wa, a ò ní ìdí láti ẹ̀ ti mú owó, a ní láti mú owó wá. It is free. And nǹkan tó dẹ̀ ṣe pàtàkì tó máa mú àwọn èèyàn láti mọ̀ wípé ó di dandan ká gba Jésù lólúwa àtolùgbàlà ni wípé the Bible says that without the shedding of blood, there is no remission of sin. Without the shedding of blood, there is no remission of sin. Nínú ayé náà, if you want to be saved nínú ayé náà, tó fẹ́ lówó, tó fẹ́ ṣe dáadáa, there is also blood. Sátánì máa máa bè lọ́wọ́ ẹ̀ pé lọ mú ẹ̀jẹ̀ wá. Tó bá ṣe ẹ̀jẹ̀ ọmọ, lọ mú ẹ̀jẹ̀ ìyàwó ẹ̀ wá. Tó bá ṣe ti ìyàwó, lọ mú ti màmá ẹ̀ wá. Tó bá ṣe yẹn, wọ́n ní nǹkan ara ẹ̀ òun láti lò ó. Ṣùgbọ́n àwọn òbí wa ló ṣẹ̀ nínú ọgbà Eden, Adam and Eve. Wọ́n hand over náà fún àwọn biological parents wa náà tó bí wa. Nínú ẹ̀ṣẹ̀ ni àwọn ìyá wa ni wọ́n lóyún wa ni wọ́n bí wa. And there's a line of demarcation between us and God. There's a line of partition between us and God. Ṣùgbọ́n Jésù taníkágbà yìí, òun ló wá láti wá mú partition tó wà láàárín èèyàn so that there can be reconciliation back to God. Olówó mú kúrò láti wá kú fún wa lórí igi àgbélébùú. Bẹ́ẹ̀ yẹ́kẹ́, kò sí nǹkan tó dá yín dúró. Ẹ lè wà blessed bẹ́ẹ̀ ṣe báyìí. Kò sí ọ̀nà kan, kò sí nǹkan tó lè. If you are a Christian, you are a born again. Ẹ̀jẹ̀ Jésù wà fún yín to be blessed. Ẹ̀jẹ̀ Jésù wà fún yín láti di àtúnbí. Ẹ̀jẹ̀ Jésù wà fún yín láti ní ìtẹ̀síwájú. Èṣù lè máa béèrè lọ́wọ́ yín pé why is it that it's your turn to be blessed? Because ẹ̀jẹ̀ Jésù ó ti wà, ó ti kú fún yín lórí igi àgbélébùú. He that knoweth no sin became sin for you. So bá a ṣe ń gba Jésù yẹn, bá a ṣe ń gbà òun ni pé àdúrà la máa gbà níbikíbi tá a bá ti bára wa. Èèyàn lè gba Jésù nínú ọkọ̀, èèyàn lè gba Jésù nílé, èèyàn lè gba Jésù níbi iṣẹ́. Once you hear the word of God and this word of God cuts your mind, and you decided you want to repent, you have to repent genuinely and call the Lord Jesus Christ to come and save you. Bible says, whosoever shall call upon the name of the Lord, he shall be saved. Whosoever shall call upon the name of the Lord, he shall be saved. Anywhere tá a bá ti pe Jésù Olúwa, mo fẹ́ kó wá gbà ṣàkóso ayé mi o, Sátánì, jáde kúrò ní ayé mi o. Mo fi gbogbo àkóso ayé mi, mo fi fún Jésù. Jésù, mọ̀ kó kú fún mi ní 2000 sẹ́yìn. Wá gba ìṣàkóso ayé mi, wá kúnú ayé mi. He will come. He said, I stand at the door of your heart and I knock. If you open unto me, I will come in and dine with you. That's it. Very simple.
Ó dáa.
Very simple.
Ó dáa. Ẹ yàtọ̀ sí yẹn.
Ó wà ní Roman chapter 10 verse 9, ó wà ń bẹ̀. Roman chapter 10, ẹ jẹ́ kí n kúkú kà fún yín. Roman 10 verse 9. Ọlọ́run mú simple dáadáa fún àwọn èèyàn láti gba Jésù lólúwa àtolùgbàlà so that kò ní sí excuse kankan, so that God can be a righteous judge on the end of the day. Roman 10:9, ó sọ pé, for within the heart man believe unto righteousness, and with the mouth confession is made unto salvation. For the scripture said, whosoever believe on him shall not be ashamed. Aláti jẹ́wọ́ Kristi lólúwa àti olùgbàlà wa. Aláti sọ fún Sátánì, jáwọ́ ẹ̀ kúrò nínú ayé mi o, I don't want to continue with you right at all. Ẹni tó bọ̀ láti gbẹ̀tugbẹ̀tu, ẹni tó bọ̀ láti àfọ̀ṣẹ, ẹni tó bọ̀ láti olúgbòhùn, Ọlọ́run yìí fẹ́ràn ẹ̀ náà. Kò bá tiẹ̀ ti pàdánù ayé àwọn èèyàn lórí olúgbòhùn, lórí àfọ̀ṣẹ, kó tiẹ̀ ti bà ayé àwọn èèyàn jẹ́, kó tiẹ̀ ti yẹ èèyàn ń wèrè. Tó bá ti gba Jésù lólúwa àti olùgbàlà ẹ̀, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ti di àtúnbí nìyẹn o.
Ó dáa.
Ó ti di àtúnbí.
Kó kọ iṣẹ́ èṣù yẹn, kó kọ̀ sílẹ̀, kó má continue nínú iṣẹ́ èṣù yẹn, ó ti di àtúnbí nìyẹn.
Ó dà, ẹlòmíì bó ṣe ń gbọ́ yín lọ́wọ́ báyìí, màá fẹ́ kẹ́ ẹ sọ ibi tí ilé ìjọsìn wà. A ṣe ń tẹ̀síwájú o. Màá fẹ́ kẹ́ ẹ sọ ibi tí ilé ìjọsìn wà. Ọ̀pọ̀lọpọ̀ tí rò pé àwọn tiẹ̀ fẹ́ darapọ̀, báwo náà ṣe lè ṣe? Ẹlòmíì Nàìjíríà, ẹlòmíì lókè òkun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo sọ fún wa pé ìjọ wa ó wà ní Nàìjíríà, ní Ìdí Àgùṣẹ̀ Quarters, ní Ìrẹ̀wọ̀n, Ìjẹ̀bú Òde, Ìrẹ̀wọ̀n. Christ Foundation Ministries Nigeria, ó wà ní Ìdí Àgùṣẹ̀ Quarters ní Ìrẹ̀wọ̀n. Tí a bá ti dé Ìrẹ̀wọ̀n, tó bá pààrọ̀ sí Christ Foundation Ministries, kò sí ìṣìnà, kò sí bá ṣe lè ṣí, ó wà níbẹ̀. We have people there that are also fellowshipping and worshiping, and we have the building of the church over there. Ìjọ wa náà tún wà ní ìlú òyìnbó ń bí, ní Nottingham, London, Nottingham. Ìjọ wa wà ní 25 Prospect Street, 25 Prospect Street, Nottingham, NG7 5QE, NG7 5QE. Aago 11 ní ọjọ́ Sunday, tá a bá dé ibi tá à ń sọ yìí, a máa bá wa níbẹ̀.
Ó dáa.
A máa ń ṣe ọ̀sọ̀, a máa ń ṣe ìṣọ́ òru, a máa ń lérò ọ̀fẹ́ láti ṣe ìṣọ́ òru. Táwọn èèyàn bá fẹ́ wá sí ìṣọ́ òru, tó bá ti sọ fún wa, à á sọ fún wọn ibi tá a ti máa ń ṣe ìṣọ́ òru. A dẹ̀ máa ń ṣe online náà ní àárọ̀ Sunday, every morning ní ọjọ́ Sunday ní àárọ̀ bíi aago 9 ni a máa ń bẹ̀rẹ̀ online service. Àwọn èèyàn wa tó wà ní Kenya, wọ́n máa ń join wa lórí online. Àwọn èèyàn wa tó wà ní Pakistan, wọ́n máa ń join wa. Àwọn tó wà ní India, ọ̀pọ̀lọpọ̀ ibi ni wọ́n ti ń pè wá lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn fẹ́ kí a wá sórílẹ̀-èdè láti lè wá fi ìjọ wa lọ́lẹ̀ àbí pé ká wá ṣe ìsọjí. A máa ń ṣe revival kákàkiri. A ti ṣe revival ní Nàìjíríà rí, a ti ṣe ní Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Igbó, a ti ṣe ní Ìjẹ̀bú Òde, a ti ṣe revival náà ní Ìrẹ̀wọ̀n ní ọ̀dọ̀ Bishop Afúyẹ́. Àti gbogbo ìgbà la máa wá sí Nàìjíríà láti wá ṣe. Ẹ lè rí wa lórí YouTube, ẹ lè rí wa lórí Facebook, ẹ lè rí wa lórí Instagram, torí pé a ní ìdánilójú wípé Ọlọ́run ń pe àwọn ènìyàn ní àkókò yìí. Ọlọ́run dẹ̀ fẹ́ fi iṣẹ́ ìránṣẹ́, ó fẹ́ fi rán wọn. Ọlọ́run dẹ̀ fẹ́ yí ayé wọn padà, ó dẹ̀ fẹ́ bless wọn. Mo gbàdúrà lórúkọ Jésù pé the eyes of the understanding of those people that God has sent us to will no longer be closed. Their eyes shall be open in the mighty name of Jesus.
Amen. Tọ́ ẹ máa mẹ́nu bà àwọn ìwé kan. Ẹnìkan pè mí nípa ọ̀rọ̀ àwọn ìwé yẹn, ṣùgbọ́n mo ní ẹ̀yin gangan lẹni tó lè kàn sí ní tààràtà. Màá fẹ́ kí ẹ túbọ̀ ṣàlàyé n tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn tó mọ̀ nípa irú àwọn ìwé tó wà nílẹ̀, báwọn èèyàn ṣe lè rìn.
All right. Ẹ jọ̀ọ́, fún mi ní àkókò díẹ̀ kí wọ́n bá mi mú ìwé níbi tí àwọn ìwé yẹn wà.
Ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ bákan náà, bẹ́ẹ̀ bá ṣe ń mú àwọn ìwé yẹn bọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa pé wọ́n lè wò yín lórí online, ìyẹn lójú òpó ayélujára láti darapọ̀. Ẹ sọ orúkọ ohun tí wọ́n á tẹ̀ láti fi darapọ̀ àti ojú òpó tí wọ́n á ti darapọ̀ gan.
Anybody tó bá fẹ́ wò wá ní orí YouTube, tó bá ti type Reverend Yomi Adeyemi, a máa come up. Tí ó bá jẹ́ lórí Facebook náà ni, tó bá ti type Reverend Yomi Adeyemi, a máa come up. A tún ní network míì náà, tó máa sọ pé Christ Foundation Ministries Nottingham, a tún máa come up náà. Christ Foundation Ministries Nottingham, a máa come up. Lórí Instagram náà, tó máa sọ Reverend Yomi Adeyemi, a máa come up. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ó dà, ó dà, àwọn èèyàn tí ń dé bẹ́ẹ̀ yẹn. Tọ́ ǹjẹ́ ní email náà, Táwọn èèyàn lè máa ń lò bóyá láti kàn sí yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Email wa, bẹ́ẹ̀ ni, beulafam@yahoo.com, beulafam@yahoo.com, beulafam@yahoo.com.
Ó dáa.
And +44 7903 152 537, +44 709, +44 7903 152 537.
Ẹ tún pè, ẹ tún pè.
+44 07903 152 537, +44 7903 152 537.
Ó dáa, ṣé àwọn
Àlàyé tá à ń ṣe lé pé gbogbo àwọn kan tí a dárúkọ yìí, bóyá àwọn oògùn fún ìjayà, bóyá àwọn oògùn fún láti máa mú ẹ̀rù sínú ayé èèyàn, àwọn oògùn tá à ń lò fún máyẹ̀wù pé mo sọ bẹ́ẹ̀ báyìí, ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, àwọn àfọ̀ṣẹ, àwọn gbẹtugbẹtu, àwọn olúgbòhùn. Ẹ bá ṣàkíyèsí kan wà bẹ́ẹ̀ jẹ́ pé mi ò fẹ́ mention ẹ̀, torí eléyìí ó máa ń ba ayé àwọn obìnrin jẹ́. Ó wà nínú àwọn charms táwọn èèyàn máa ń lò, oògùn àmúdó. You can just one jẹ́ pé obìnrin tí ò tiẹ̀ ní ẹ̀ sí ẹlòmíì báyìí, torí pé ó dẹ̀ lo, ó apply oògùn yẹn, wọ́n á dẹ̀ ba ayé ẹ̀ jẹ́ láti virgin, wọ́n á dẹ̀ ba ayé ẹ̀ jẹ́ láti virgin.
Mo fẹ́ fi kún ọ̀rọ̀ yín yẹn fẹ́rẹ́fẹ́, ẹ má bínú, mo fẹ́ fi kún àlàyé yẹn fẹ́rẹ́fẹ́. Ṣé àárọ̀ ìkọ́ni mo rí lójú òpó ayélujára ibi tẹ́nìkan ti ń polongo nǹkan tó ń tà, ó wá ṣàlàyé pé àdódùn, àmúdó, ó ka oríṣiríṣi olóró àwọn orúkọ tó ń pe àwọn kinní yẹn, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí pè, tán bẹ̀rẹ̀ sí message pé àwọn fẹ́, àwọn nílò, báwo làwọn ṣe rí. Ìyẹn jẹ́ ara àpẹẹrẹ kan tẹ́ ń tọ́ka sí. Ẹ tẹ̀síwájú.
Nínú nǹkan bẹ́ẹ̀ jẹ́ nǹkan tó dáa. Ẹni tó ti pa ara ẹ̀ mọ́ láti first year, United Kingdom, bí tí wọ́n bá ti pé 18, ó ti di kíni, ó ti bàlágà. Ó dẹ̀ ó para ẹ̀ mọ́, ó ju bẹ́ẹ̀ lọ, para ẹ̀ mọ́, ó pé 19, ó pé 30, tí ó kàn ṣàdédé pàdé èèyàn kan tó pẹ́ ní ẹ̀dẹ̀ like ẹ̀, ó lọ ṣe róògùn báyìí, kó dẹ̀ fi ba ayé àwọn èèyàn jẹ́. Mú iye ọ̀dọ́ tó ń suffer. Ẹlòmíì, after tó máa lorúkọ báyìí fún òun náà, wá fẹnu ara ẹ̀ ṣépè fún èèyàn bẹ́ẹ̀ pé nínú ayé ẹ̀ tó wá yìí, ò ní rọ́mọ bí, ayé ẹ̀ tó wá yìí, ògùn báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ. So it's evil upon evil, attracting evil upon evil upon people. Bí mo ṣe rí, mi ò fẹ́ mẹ́nu lé gbẹ́kúdè àfẹ́ẹ̀rí oríṣiríṣi. Nǹkan tá à ń sọ ni wípé if you are a child of God, you understand? If you are a child of God, you have to go after your vision. The Bible says the vision is for an appointed time. You must write your vision down. You must run with your vision. And in Joel chapter 2, verse 28, at the last day I will pour my spirit upon all flesh. The old, they shall dream dreams, and the young, they shall see vision. Àwọn nǹkan báyìí ni èèyàn gbọ́dọ̀ máa sáré lé, kì í ṣe àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan burúkú báyìí. You have to pray for the understanding of your vision from God, and you must act on the obedience of God upon your vision so that your vision can become clear.
Ó dáa.
So àwọn ìwé tí ẹ ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn ìkọ́nú ẹ̀ òun ni eléyìí. Eléyìí sọ wípé hope in despair, hope in despair. Àtìgbà tí Ọlọ́run ti pè wá, mo ṣàkíyèsí pé àwọn ìwé tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti kọ, ó máa ń fún àwọn èèyàn ní ìrètí, ó máa ń fún àwọn èèyàn ní kò sí bí ayé èèyàn ṣe bàjẹ́ tó, kò bá jẹ́ pé wọ́n ti ya èèyàn ní wèrè tó ń ṣa pépà lórí títì kákàkiri, ìrètí ò tí ì tán. There is still hope. So this one is saying there is a hope in despair situation. So hope in despair is written out of a strong conviction that God is still able to deliver you out of your state of despair or hopelessness.
Most especially when you are a woman or you are a man of absolute faith in God. You may at times have thought that He has forgotten you while you pass through the trials and the temptation of life. This book has been uniquely, uniquely written to assure you of His everlasting divine presence, assistance, and support even when you are experiencing the extreme life torture, like fires of life, or you are going through sickness and pain. Underneath are always His everlasting arm to sustain you. However, as God proved not to be a magician, He always demands your sincerity in worship and absolute obedience to His word to earn your most deserved miracle and a change in your testimony. Your testimony is obvious. The next one. Ìwé yẹn sọ fún wa wípé any stage of despair téèyàn lè wà nílé ayé yìí, there is still hope. Kéèyàn má give up.
Kó má sọ̀rọ̀.
If you can come, kéèyàn má sọ ìrètí nù. If you can return back to the Almighty, He will build you back, He will reshape your life, He will reshape your purpose and destiny, and then you can fly over again. Kan tí ìwé yẹn sọ nìyẹn.
Ó dáa. Báwo wá làwọn èèyàn ṣe lè rí?
Àwọn ìwé yìí, they are available. It's either pé wọ́n kọ ìwé sí wa, àbí wọ́n kọ ìwé sí wa through an email, àbí wọ́n lọ sí United Kingdom nísìnyí, wọ́n lè rí ní àwọn bookshop ní United Kingdom. Ṣùgbọ́n ní Nàìjíríà, tó bá kọ̀wé sí wa, a lè fi ránṣẹ́ sí wọn.
Ó dáa.
A lè fi ránṣẹ́ sí wọn. A ò kọ àwọn ìwé yìí because of monetary measures or because one is for them.
Mo rí pé Mo rí pé ẹ kì í fẹ́ sọ gan lọ́pọ̀ ìgbà, mi mo máa ń fi ipá mu yín láti sọ. Ẹ rí i pé lẹ́ẹ̀kan wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá kiri pé kọ́ ṣẹ̀ṣẹ̀ lọ kó wá ni. Ṣùgbọ́n èmi mo kàn fẹ́ kí ẹ ṣàlàyé púpọ̀ nídìí ẹ̀ fáwọn èèyàn tó ráwọn kan ń pè mí lórí ẹ̀ ló jẹ́ kí n tún mu jáde náà lápá kan. Tó ẹ tẹ̀síwájú nínú àlàyé.
Gbogbo àwọn tí wọ́n bá ti bá yín sọ̀rọ̀ pé wọ́n fẹ́ àwọn ìwé yẹn, tó máa kọ ìwé sí wa, à á fi ránṣẹ́ sí wọn.
Ó dáa.
À á fi ránṣẹ́ sí wọn.
Ó dáa. Ó dáa.
Mo sọ fún yín last time, ìwé postage kò lè ju bíi £5. Tó bá fún wa ní £5, à á send àwọn ìwé yẹn sí wọn, torí a fẹ́ kí àwọn ìwé yẹn kó reach to so many people. Àwọn ìwé yẹn gan pàápàá, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, the first book tí mo ṣe, mo sọ fún yín, Cure for All Incurable, tí mo sọ pé ẹnìkan ó ya wèrè tó yẹ pé Ọlọ́run dẹ̀ dáwọ́lé, tí wọ́n ya picture ẹ̀ ìwé yẹn has been sold out. So àwọn ìwé yẹn, a fẹ́ dé ọ̀dọ̀ àwọn tí Ọlọ́run pè, tí Ọlọ́run yàn, tí Ọlọ́run dẹ̀ fẹ́ ṣe lógo.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Lásìkò yìí báyìí, ó yẹ fún àwọn èèyàn lọ́rọ̀ àmọ̀ràn kẹ́ tó fi nọ́mbà yín síta.
Okay. Àwọn àmọ̀ràn tí mo fẹ́ fi jáde, òun náà ni a ti sọ lórí. Inú mi dùn gan pé a ní àǹfààní ní àṣálẹ́ yìí láti sọ̀rọ̀ lórí àwọn tó ń lo olúgbòhùn, àwọn tó ń lo àfọ̀ṣẹ, àwọn tó ń lo máyẹ̀wò, àwọn tó ń lo ìjayà. Tí a bá ṣàkíyèsí gbogbo nǹkan tí wọ́n fi ṣe àwọn iṣẹ́ tó fi ṣe àwọn nǹkan yìí, kì í ṣe àwọn nǹkan tí ó jọ Ọlọ́run rárá, kì í ṣe nǹkan tó jọ Ọlọ́run. Gbogbo àwọn nǹkan tó jọ èṣù, tó jọ èṣù, òun ni wọ́n fi ṣe. So tá bá dẹ̀ sọ pé a jẹ́ ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ kúrò nínú ìwà èṣù. Bible was talking in 1 John chapter 3 verse 8. Only for this reason the Son of God was made manifest that he might destroy the works of the devil. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ni à ń gbàdúrà pé kí èṣù kó bà wọ́n jẹ́, kí àwọn ọmọ Ọlọ́run kán lè. Àwọn míì wà nínú ìdè because of this thing that's why wọ́n wà in chains, wọ́n wà in fetters. They are in chains, they are in fetters. A dẹ̀ ń gbàdúrà pé kí Ọlọ́run kó deliver àwọn èèyàn kúrò nínú ìdè. Tẹ́ bá wo the book of Isaiah, kí n tó wá round up, 42:22, Isaiah 42:22. Àwọn èèyàn wọ́n wà nínú ìdè, wọ́n wà nínú ìdè ayérayé, and the plan of God is to deliver them kúrò nínú ìdè yẹn. And that is why we are intensifying that they have to recognize all this kind of a thing and they get out of it. Isaiah 42:22, Ó ní, "But these are the people robbed and spoiled. They are all of them snare in home, and they are hid in prison houses. They are for prey and not deliverance. They are for spoil and not yet restore. Who among you will give ear to this? Who will hearken and hear for the time to come?" Wọ́n wà nínú ìdè. They are being robbed. They are being robbed by the thief, and the thief is the devil. Abaniláyé jẹ́ ni gbogbo àwọn kan tá à ń sọ yìí. Abaniláyé jẹ́ ni wọ́n. And the plan of God for each and every one of them is to come out of darkness so that they can come into the light of God. Isaiah 60 say, "Arise and shine, for your light has come." He said, "Though darkness shall cover the earth." Gbogbo àwọn nǹkan yìí òkùnkùn ni wọ́n. "Darkness shall cover the earth and gross darkness the people." He said, "But the glory of the Lord shall be seen upon your life." God has better thing. He has hope for his children. He wants to flatter them with his glory at this end time. And the glory of the latter house shall be greater than the former. Ẹ jáde, Bible say, "Get out of them." Ẹ jáde, get out of them. And don't put your hands on those things that are filthy. He said, "Then I will accept you as my children." Ọ̀rọ̀ tí mo fẹ́ fi sílẹ̀ fáwọn èèyàn wa nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Reverend Yomi Adéyẹmí, ẹ ṣe púpọ̀. Tó ẹ fi nọ́mbà yín síta lẹ́ẹ̀kan sí i.
Nọ́mbà mi, Reverend Yomi Adéyẹmí, 07903152537. Ṣùgbọ́n ó alákọ̀ọ́kọ́ yẹn tí ó kó jẹ́ United Kingdom, +44 7903152537.
Tọ ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Ẹ já máa yọ̀ǹda yín lórí ètò fún ti dédé àsìkò yìí. Ọ̀rọ̀ rèé o. Mo fẹ́ kí àwọn èèyàn tí wọ́n wò wá ní dédé àsìkò yìí kí wọ́n lọ sí comment section. Ẹ jẹ́ kí a mọ èrò tiyín náà pẹ̀lú kẹ̀sì tún share fídíò yìí fáwọn ẹlòmíín torí yóò tún ṣe ọ̀pọ̀ láǹfààní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.